Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. A rò pé yóò tán lára ọmọ mùsùlùmí ni, ṣùgbọ́n kàkà kó tán lára àyà jẹ́ níṣẹ́ ní fi gbogbo ọmọ inú ẹ̀ gbóbìn. Ṣé bí wọ́n ti ní ká ẹ mọ̀ gbẹ̀sìn ẹlẹ́sìn mọ́, ẹ mọ̀ gbẹ̀sìn wa káwọn bàbú ti yín. Ẹ̀mí àmúgbà tó yàtọ̀ káwọn wèrè míì wọnú Ìsìlámù dé, táì pẹ́sìn tiwa làwọn máa fẹ́ fi ta yín, ẹ̀sìn tiwa náà máa fẹ́ fi ta yín. Tá a bá ti wá sọ̀rọ̀ sẹ́sìn tiwọn, àwọn máa fẹ́ kú ni. Ṣùgbọ́n yìí ò sì lè mọ́ ṣe ẹ̀yà ẹ̀sìn léṣe láì sọ̀rọ̀ sí ẹ̀sìn tiwa, láì ẹ̀ léṣe láì tẹnubọ ìtàn tẹ́ mọ̀ ntẹ́ mọ̀ pa ẹ̀ léṣe láì tẹnubọ. Ṣùgbọ́n wọ́n dàbí ẹni pé bóyá àtà lọ́n fẹ́ sẹ̀ kéèbú ni. Ẹ jẹ́ kí bọ̀dà Dàgìrì dọ́rọ́ tó tí wọn ò ní gbàṣẹ́, ẹ jẹ́ wọn sọ̀rọ̀ kí n tó fún wọn lésì.
Àmọ́ kí ló dé tó yẹ kí bá fẹ́ júwe Yorùbá tá a bá ti forí balẹ̀ fún nǹkan kan tọ́jọ́ mọ́ nǹkan míì, ẹ ti adé pé Yorùbá kẹ́ ń pè wá sí, ẹ ń pè wá sí kèfèrí ni.
Ẹ ti gbà wá gbọ́ Yorùbá.
Wọ́n ní ókè ọ̀dà mo ti gbà, ta ni baba ńlá wa Yorùbá?
Allah.
Wọn ló Odùduwà.
Okay.
Ókè àwọn ọmọ Odùduwà rí àgbà bẹ́ẹ̀.
Accepted. Àgbà.
Àmọ́ kí ni ẹ̀sìn tí Odùduwà sìn?
Tó tẹ́ kú.
Kankan kankan.
Wọ́n wá dákẹ́.
Wọn rọrọ sọ.
Ó ní tí wọ́n bá ní kí wọ́n júwe Yorùbá, wọ́n ní tó mọ́ júwe Yorùbá ni pé a lè ṣe láì foríbalẹ̀ fún kankan. Ó wá rí pé ó wá béèrè síwájú pé àmọ́ kí ni ẹ̀sìn tí Odùduwà sìn? Lákọ̀ọ́kọ́ Odùduwà tẹ́yìn mọ̀, Odùduwà tẹ́ ẹ̀yìn mọ̀, Odùduwà tẹ́yìn fẹ́ fi lù wá jìbìtì ni. Àwa oníṣẹ̀ṣe lálẹ́ sọ ẹni tó ń jẹ́ Odùduwà gangan fún yín. Àwa lálẹ́ ròyìn Odùduwà fún yín. Kìí ṣe Odùduwà tẹ́yìn gbé wá tí a fi lù wá jìbìtì. Odùduwà tẹ́yìn sọ Odùduwà tẹ́yìn fi lù wá jìbìtì ni. Torí nígbà tí ẹ̀yin sọ̀rọ̀ Odùduwà ti yín, Odùduwà jìbìtì tẹ́yìn mọ̀, Odùduwà jìbìtì l'Odùduwà ti yín, kìí ṣe Odùduwà táwọn sọ̀rọ̀ bá lẹ́yìn sọ̀rọ̀ bá. Odùduwà tẹ́yìn mọ̀ l'Odùduwà tẹ́ sọ wípé ó wá láti Mọ́kà, tẹ́ ní dùdú ń dá wá náà pè Mọ́kà, tẹ́ ló wá láti Mọ́kà, Odùduwà tẹ́yìn mọ́nu ní kí ló kọ rẹ̀, dùdú ń dá wá ní Mọ́kà, ó wá ní wà ní Nàìjíríà. Nígbà tó wá rí dé Nàìjíríà, bóyá ó gbé ẹ̀sìn gorí sí ni, àbó gbé àbó rìn gorí sí, àbó lókòmíkò délẹ̀ Yorùbá. Tó Odùduwà tẹ́yìn sọ yìí tọ́ fún wa nìyẹn o. Odùduwà tẹ́yìn sọ yẹn nígbà tó wá lo tó rìn gba gbogbo lẹ̀, ó rìn rágbáragbá, ó wá rìn gba orí omi, ó lo kánàkò láti Saudi. Nígbà tó débi tí kò ti rí kánàkò lù mọ́, ó lo kárẹ́sì kò, ó gorí rẹ́sì, ó gbà tó kó lórí rẹ́sì, ó tún lókun, ó tún lo ogun ká òkun kò ló fi débi. Odùduwà tẹ́yìn fẹ́ sọ fún wa nìyẹn. Tẹ́yìn sọ pé ẹ̀sìn wo ló sìn? Ẹ sọ pé ẹ̀sìn wo ni Odùduwà sìn? Odùduwà tẹ́yìn sọ ohun ìtàn yín tẹ́ gbé wá, torí pé ẹ fẹ́ jogún gógún lẹ́fí tá pàtàkì tán. Ìtàn tẹ́yìn gbé wá, Odùduwà abẹ lẹ́yìn sọ fún wa. Ẹ fẹ́ ká jẹ́ ká mọ̀ pé gbogbo ní tí Yorùbá ń jẹ́ ara Islam ló ti wá, wípé gbogbo tí Yorùbá ń jẹ́ lónìí nípa Saudi la ti wá. Ìtàn tẹ́ fẹ́ sọ nìyẹn, tẹ́bi lọ mú Odùduwà tiwa, tẹ́bi lọ fi tú sí Odùduwà ti yín. Àwa oníṣẹ̀ṣe la lè sọ irú èèyàn tó Odùduwà jẹ́ fún yín. Àwa la lè sọ ẹ̀sìn tó ṣe Odùduwà ti àwọn oníṣẹ̀ṣe táwa gbàgbọ́ oníṣẹ̀ṣe ni. Ẹ̀yin lè tiẹ̀ wá ronú pé sóṣe ṣe kí Odùduwà kó lọ kó mọ kírun Mọ́kà, kó wá délẹ̀ Yorùbá, kó wá délẹ̀ bọ. Tàbí ṣé Odùduwà tẹ̀yìn sọ̀hún, ṣé ẹ gbọ́ pé ó kó ẹni wá láti Mọ́kà, ó wá ń kírun bí ni? Àti wá ṣe é ṣe kéèyàn dé láti Mọ́kà, ẹ lódùduwà tẹ̀yìn sọ fún wa, ẹ lónìí bàbá wa, nígbà tó wá dé mọ́ tó wá délẹ̀ Yorùbá, kò wá rí Yorùbá sọ mọ́, ó bá Arábìkì bá sápò lórí ẹ̀. Nígbà tó débí, ó lọ kómìkò, ó wá ká gbà pé ó sára sáwọn bó ṣe àmọ́ ṣe gun rẹ́sì tó fi débi. Ìgbà tó wá débi, ó wá sọ ó wá dẹ́lẹ́bọ, kò wá kírun mọ́, ó wá lọ ń jẹ́ Odùduwà, orúkọ Odù, kò jẹ́ Abudu, kò jẹ́ Muhammadu, kò jẹ́ Kábírù, Odù. Ṣé àwọn tẹ́ ń pè lódù? Kò jẹ́ sọmọ yàrá tí wọ́n tẹ́ ń pè lódù. Wọ́n sọ pé ó wá jẹ́ Odùduwà, ó sì wá rí létí mọ́ Saudi. Ìtàn tẹ́ ẹ gbé wá náà nìyẹn. Ó wá sọ wípé àwa ẹlẹ́bọ, kí ló táwọn ò lè mọ́ ṣe ká má forí balẹ̀ fún nǹkan kan? Kí lẹ̀yin forí balẹ̀ fún? Sẹ́yìn ṣé mùsùlùmí ò làákàyè? Sẹ́yìn ìrònú ni? Sẹ́yìn forí balẹ̀ fún nǹkan kan ni? Àbí gbogbo yín ẹlẹ́wà kíbla, kí ni jẹ́ kíbla? Ṣé Ọlọ́run ló ń jẹ́ kíbla ni?
Kí Ọlọ́run ni ó ń jẹ́ kíbla? Òòṣà, òòṣà lẹ́yìn náà foríbalẹ̀ fún, torí Kàábà ni gbogbo yín foríbalẹ̀ fún. Ibi tẹ́ ń pè kíbla wọn táwọn jẹ́ pé mùsùlùmí wá kíbla, ibi tí Kàábà dojúkọ ni wọ́n wá. Kò síbi tí mùsùlùmí ti wà láyé yóò kọ́ wá ibi tí Kàábà wà, direction Kàábà ni mùsùlùmí wá kí wọ́n tó kírun. Nígbà tẹ́ wá gbé wá foríbalẹ̀ fún Kàábà, òkúta òbò tó fi ṣe ṣépù òbò tó wà lára Kàábà tí gbogbo yín foríbalẹ̀ fún, kí ló dé táyé tí mùsùlùmí bá fẹ́ kírun ẹ ṣe lè kọjú síbi tó wù yín kírun, táyé ẹ̀yin náà wọ́n wá bí tẹ́ foríbalẹ̀ sí? Wọ́n á ní pé táwọn ìforíbalẹ̀ fún nǹkan kan, kí lẹ́yìn foríbalẹ̀ fún? Òbó ajára antasu ajá àbí kí lẹ́ ń pè? Kí lẹ́yìn foríbalẹ̀ fún? Àjọ foríbalẹ̀ ni. Ṣùgbọ́n torí pé a ti kọ́ máa lè mọ́mọ́ràn tiwa ló fi fà tó yẹ pé ọmọ Yorùbá náà ló tún wá ń bí, ló tún wá ń kwẹ́sọ̀ ọmọ Yorùbá kò àwọn lè tiẹ̀ sọmọ Yorùbá. Ṣé lè yẹ èmi ò tiẹ̀ ló lè gan bí wá sí ṣé lè aláwàdà tí ó mọ̀ dání tí wèrè tó ṣe yín wà bọ̀ bí ẹyin àgbàdo sunsun báyìí, bí àgbàdo sunsun kan báyìí tí dídì ní gíga aragùnmọ́ni yóò mọ̀ dání tí wèrè kejì tí òun náà mọ̀ gbé. Ìtàn tó fẹ́ sọ èmi ò tún fún ọ, èmi ò tún fún ọ, ṣùgbọ́n èmi ò tún bẹ́ẹ̀ mi oṣù wa mọ̀ ṣàlàyé fún ọ, ó wá lè gbọ́ kó bí ọnú tó wá fẹ́ bí ọnú, ó gbúdọ̀ bí ọnú torí táyì náà bá ti wá sọ òkò sórí lórí oníṣẹ̀ṣe, ẹ̀dùnmọ̀kù yóò bò oníṣẹ̀ṣe inú. Tẹ́yìn bá ti wá sọ̀rọ̀ sẹ́yìn padà, tá a ti wá fún yín lésì, ẹ àfẹ́ faraya, ẹ fẹ́ kú fáláwù, ẹ fẹ́ kú fáláwù. Ẹ mọ̀ gbọ́n tó, ẹ mọ̀ gbọ́n tó sọ, kò sí sọ̀rọ̀ tí ó bí yín nínú, kò sí sọ̀rọ̀ tí ó bí yín nínú, ẹ padà rí, ẹ padà rọ̀ tó sọ.
Ọ̀dà sódùdù àṣe Ọ̀ṣun ọlọ́mọ Odùduwà ni.
Ọlọ́mọ Odùduwà ni.
Ok.
Sọ́bọ̀ Ṣàngó.
Sọ́bọ̀ Ṣàngó ọlọ́mọ Odùduwà ni.
Àwọn ọmọ ẹ̀ náà tún ní.
Sọ́bọ̀ Ọya ọlọ́mọ Odùduwà ni.
Àwọn ọmọ ẹ̀ ní.
Sọ́bọ̀ Ògún ọlọ́mọ ẹ̀ náà tún ní.
Òun náà ló bí.
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, tákàsí lọ́wọ́ wáyé.
Sẹ́yìn gbọ́, wọ́n ní sọ́dùdù àbọ̀ Ṣàngó, wọ́n lé ọmọ ẹ̀ ní sóbọ̀ Fá, wọ́n lé Odùduwà lùbẹ́ Ọ̀rúnmìlà, sóbọ̀ Ògún olóbi olóbi gbogbo wọn. Ànítàn tẹ́yìn mú wa lè fẹ́ protect ìtàn tẹ́yìn mú wa ni pé ilẹ̀ Yorùbá ara Oòduà wa ti wá, Oòduà náà sì ní ó wá láti Mọ́kà. Torí Ọ̀rúnmìlà irúnmọlẹ̀ tó rọ̀ wá ni, sí ọmọ bàbá ẹ̀, sí ọmọ ìyá ẹ̀ ni, tí ọmọ ìyá Ṣàngó ni, ọmọ bàbá Ṣàngó ni, tó ń sọ pé Oòduà ló bí. Àwọn irúnmọlẹ̀ tó rọ̀ wá tí wọ́n ní bàbá, tí wọ́n ní ìyá, wọ́n sọ pé Ọ̀ṣun Ọ̀ṣun táyé pé irúnmọlẹ̀ ni, tí wọ́n mọ ìyá rẹ̀, mọ bàbá rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ẹ sọ́wọ́ kí nìkan ẹ Odùduwà náà ló bí Ọ̀ṣun, Odùduwà náà ló bí Ọ̀rúnmìlà, Odùduwà náà ló bí Ṣàngó. Níṣẹ́jú tiẹ̀ ìtàn tẹ́ ẹ̀ mọ̀, family house bàbá Ọ̀rúnmìlà ó fi hàn wá, family house bàbá Ṣàngó ó fi hàn wá wípé bàbá rẹ̀ ni, ẹ̀yà rẹ̀ ni. Torí gbogbo ayé ló mọ, gbogbo ayé ló mọ bàbá mọ̀mọ́ Mọ̀mẹ́ẹ̀dì tẹ̀yìn tẹ̀lé, gbogbo ayé ló mọ bàbá ẹ̀, gbogbo ayé ló sì mọ̀ yẹ. Wọ́n á rí pé ẹ Odùduwà ló bí kìnìkan kìnìkan ni, Odùduwà ló bí Ògún, ló bí Ṣàngó, ló bí Ọya, ló bí gbogbo ẹ, onáà sábì gbogbo wọn, ó láwọn àǹtí àwọn, ó láti báwọn àǹtí àwọn ni, Ṣàngó bọ̀dá àwọn ni, à ní èsì bọ̀dá yìí ẹ mọ̀ náà sí pé bẹ́ẹ̀ Mọ̀mọ́dù náà sì jí bọ̀dá àwọn kan. Mọ̀mẹ́ẹ̀dì tẹ́yìn náà ń tẹ̀lé táyé pé òun ò rí èyàn tó kó bọ́ọ̀dù ìjọba ọdún 6 lọ, bẹ́ẹ̀ ló náà sì jí bọ̀dá àwọn kan. Mọ̀mẹ́ẹ̀dì táyé pé kò sí kò síbi tó bẹ́ẹ̀ bọ̀dá àwọn kan lòun náà, báwọn kan náà mọ̀ ẹ́ Mọ̀mẹ́ẹ̀dì ọmọ wa ni, ọmọ wa ni, ọmọ Kùráìsì ni, ọmọ ilé Kùráìsì ń bẹ̀ ni, ọmọ wa ni, ọmọ àwọn kan ni Mọ̀mẹ́ẹ̀dì. Bọ́ Ṣàngó Ògún tẹ́ ń sọ yẹn, Ọ̀rúnmìlà tẹ́ ń sọ yẹn, wọn ò ní bàbá. Lọ mú tẹ níbi tó lọ mú tẹ níbi táwọn Yorùbá tọ́ sọ̀tàn sí, mọ́ mú tán ọpọlọ tiẹ̀, mọ́ mú fún wa. Ẹ tún gbọ́n tó lọ síwájú.
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, tákàsí ní ọ̀wá wáyé.
Bọ̀dá wa. Sọmọ gbogbo wọn.
Ẹ wá ní àmọ́ ẹ̀bọ̀ wọn.
Kí ló dé?
Ọ̀dà Ọ̀ṣun ẹ̀kíní tán rẹ̀, wọ́n ní obìnrin ní ẹ̀hìn, wọ́n nígbà tí bẹ́ẹ̀ lé ọkọ kọ̀ọ̀rọ̀ ọmọ bí Ọkọ rẹ̀ wá fọmọ bú, ọwọ́ bínú wá di odò, ọwọ́ tọ́ba tí wàá bomi yọmọ àrọ́ ma ètò fi dodo kó bínú fún rẹ̀ lọ́mọ, kó bínú fún rẹ̀ lọ́mọ.
Ojú ọmọ pọ́n.
Ṣé ẹ rí wòye aláwàdà tí mo sọ pé àwàdà ilé wa ṣe? Ó ní kí ni tàn tó rọ̀ mọ́sùn? Ó ní wọ́n sọ pé Ọ̀ṣun wọ́mọ kò rọ́mọ bí, ó wá bínú dòdò. Wípé tó fi bínú dòdò yẹn, kó bínú fún rẹ̀ lọ́mọ. Muhammadu, kí ni ìtàn tó rọ̀ mọ́? Tí mùsùlùmí bá dé yídì tá a fẹ́ kírun, kí ni ìtàn tó rọ̀ mọ́ wọn? Èèyàn lè wà láyé kó bí Kó bímọ mẹ́fà kò sí mọ́ jèrè kankan ní gbogbo wọn. Muhammadu ò jèrè ọmọ. Ṣé wọ́n ló súnmọ́ aláwọ̀ jù? Àbí ta làláwọ̀ fẹ́ràn jù? Muhammad ni. Ta ni tó bá ti ń pa aláwọ̀, tó bá ti ń praise aláwọ̀, inú aláwọ̀ mọ́ dùn? Muhammad ni. Ta ni tó bá ti ń dóbò, tó bá ti ń tọ́ ọdún mẹ́fà, inú aláwọ̀ mọ́ dùn? Muhammad ni. Ta ni kó mọ jagun, kó mọ pààyàn, inú aláwọ̀ mọ́ dùn? Muhammad ni. Ok, definitely favourite aláwọ̀ ni Muhammad, but gbogbo ọmọ Muhammad ó kú ṣejú ẹ̀ ni. Níbo aláwọ̀ kọjú sí? Níbo Muhammad kọjú sí? Tí gbogbo ọmọ rẹ̀, gbogbo ọmọ Muhammad sọkú ni. Ọmọ tọmọ Muhammad tún bí, Hasan àti Hussein, tọmọ Muhammad Fatima tó tún bí, wọ́n tún bẹ́ orí wọn ni. Wọ́n bẹ́ orí wọn tán, wọ́n gbé orí wọn sá lọ ni. Wọn ò rò orí àwọn méjèèjì, wọ́n bẹ́ orí wọn ọmọ Muhammad ò jèrè ayé. Tí ẹni tí ò jèrè ayé lẹ́yìn ẹni wọ́n sọ wọn pé yóò jèrè ọ̀run, ẹni tí ò jèrè ayé kò jèrè ọmọ, tí ò ní yóò jèrè ọ̀run. Kí owó Muhammad jẹ́rí? Muhammad èrè wo ló jẹ́rí? Ok, Ọ̀ṣun kò lè lágbára kó fún rẹ̀ lọ́mọ, ṣùgbọ́n Muhammad náà kò lágbára kó bí aláwọ̀ kó jèrè ọmọ tí o gbọ́mọ fi kú sẹ́jú ẹ̀. Nígbà Muhammad, nígbà wèrè wá dórí irun, wèrè dé yídì, ó wá dúró, alẹ́ ẹgbẹ́rú, alẹ́ ẹgbẹ́rú, wèrè sì pariwo pariwo pariwo, ó sì pè lẹ́ẹ̀méje. Aláwọ̀ tó ti kọ́ pọlẹ̀ lọ́bẹ̀ yẹn náà kò lè jẹ́ orántí pé ọgbẹ́ni ó ti ṣe mistake. So lójú tàwọn mùsùlùmí dídí létí sìn, wọ́n jẹ́ kárí bẹ́ẹ̀ pé Muhammad bó ṣe sí bí wọ́n ṣe fún yẹn, ó dùn Muhammad nínú. Ẹ Muhammad ẹ in fact pààtì díẹ̀ lára pààtì aláwọ̀ ni wọ́n fi dá Muhammad, kò Muhammad òríro ọpọlọ Muhammad sì lọ, ọkọ ìlú sì fọlọ lórí ẹ̀, kò sì mọ tí ó sọ. Ó sì pé alágbárù mo wá tún àwọn òwèrè títì náà táwọn bá fẹ́ kínu, àwọn náà tún pa aláwọ̀ abárù lẹ́ẹ̀mejì. Mo ní àwọn wèrè, mo ní kílódé tí ẹ fi ń pa aláwọ̀ abárù lẹ́ẹ̀mejì? Wọ́n ní mistake Muhammad ṣe mistake, ẹ̀yin náà tún ṣe mistake lọ. Lẹ́nu tí ìjọ yẹn, tí ìjọ tí Muhammad, ìjọ tí Muhammad, ìjọ tí ọmọ Muhammad kú, kílódé táyì mùsùlùmí náà ìjọ ọdún, ìjọ léyà, mo kó ọwọ́ mi bá kúrò pọ̀ ilé ìjọ léyà, kílódé táyì náà sì máa pàkọ́ bí yín? Ẹni kìsàlá wa gbárù lẹ́ẹ̀méje, ṣùgbọ́n yìí ló lè pàkọ́ bí yín jọ náà gẹ́gẹ́ bí jọmọ̀ mọ́. Ìjọ léyà ẹ̀ka ìlú ọkọ̀ pàkọ́ bí yín, táyì pàkọ́ bí yín, ẹ wá ṣe ẹ̀yin náà lọ sí ibẹ̀, ẹ wá ṣe sàrà àgbà lẹ́ẹ̀méje. Ṣé ẹ fẹ́ kọ́pì Muhammad ni? Ẹ lè kọ́pì ẹbí mistake wèrè tó ṣe, ṣùgbọ́n ẹ lè kọ́pì ẹbí kẹ́yìn ló lọ pàkọ́ bí yín jọ léyà, tẹ́yìn bá pàkọ́ bí yín níjọ táyì péjọ tí Muhammad lọ sí yídì níjọ tó bẹ̀ kú, Muhammad kó gọ́ta ó dá lẹ́sẹ̀. Muhammad bá wọ́n mùsùlùmí náà ní ìsìnká ẹ̀, wọ́n mọ̀ kó gọ́ta ó mọ̀ dá lẹ́sẹ̀ wò ni láti kọ́pì Muhammad. Muhammad sí ó sì wà wáyé, Muhammad wáyé bí ẹranko ogi, kò jèrè ara rẹ̀ kí yóò jèrè ọmọ. Kí làlá òrìṣẹ́ sí? Kí Muhammad rí ṣe sí? Kí làwọn náà rí ṣe sí? Àwọn náà rí nǹkan kan ṣe sí. Ṣé kí Muhammad yẹn ó wá lè kú tán kí ogo yín kí á mọ celebrate ẹ̀, kẹ ẹ ẹtún sọjọ́ ọjọ́ ìfẹ́ tí ó jèrè níbi ẹni tí ó jèrè ara rẹ̀ débi pé yóò jèrè ọmọ, ẹ̀mí ṣe mọ̀lídìí nàbí ẹ̀mí sọjọ́ bí fún àbí. Ìdáhùn sí ìbéèrè tọ̀sùn tó béèrè wípé kò lágbára àti fún rẹ̀ lọ́mọ, ṣùgbọ́n sá lágbára àti fún yẹn lọ́mọ, àdúpẹ́ òun ìdáhùn rẹ̀ mo fún wọn. Muhammed tó táìpé òní òsíwájú ogun, òní òní ẹ̀ máa pààyàn, àwọn tó fẹ́ pa yín ní ẹ pa. Òní wọ́n ti pa gbọmọ ẹ̀ ń ṣe ju ẹ̀, òní ló sì kú oró, ikú oró ló kú mọ́yìn tí débi ikú oró tó ó padà sọ̀tàn bànújẹ́ kan, gbogbo tẹ̀tẹ̀ mọ̀ ẹ bá mọ̀ sọ, ẹ wà lọ́ka, ẹ lọ́ mọ tú aláwìyé, ẹ wà mọ̀ fi kọ̀tọ̀ fún wa.
Bínú bímọ.
Àṣìṣe nìyẹn bàbá, àṣìṣe nìyẹn.
Àṣìṣe nù náà.
Kó bínú bímọ náà.
Ọwọ́ lè bínú dodo. Ó ti bínú fún rẹ lọ́mọ.
Ó bínú fúnra yẹn lọ́mọ ni.
Wàá sì kò lágán.
Ọ̀dà kí ni ìtàn Ṣàngó? Bọ̀dá wa náà sálùú náà. Wọ́n níbẹ̀ wọ́n làwọn méjì ni bọ̀dá rẹ̀ ń jẹ́ dáadáa.
Ok.
Sọ̀ǹgbọ́ wọ́n ní bọ̀dá rẹ̀ dáadáa yìí jẹ́ntù. Wọ́n náà mọ̀ Ṣàngó tọ́ọ̀gì ló burú gan.
Àkúsì ni.
Alákùúsì ọmọ ni. Sẹ́ǹgbọ́ o. Bọ̀dá rẹ̀ wá jọba. Bọ̀dá tó jẹ́ntù ìjọba. Ní fún mi pé dàda lọ́jọba, dàda tó wá jọba yìí kọ̀ lápá.
Òun ò lè jà.
Dàda ò lè jà, àmọ́ lábúrò tó gbójú tó gbé Ṣàngó àbúrò rẹ̀ tọ́ọ̀gì ni.
Àkúsì ńlá.
Sẹ́ǹgbọ́ ọwọ́ amutí yó, wọ́n ní bọ̀dá wa ìwà mutí yó, ó kì màmá mọ́lẹ̀, ìyá tó bí ilé kínní orí bu ẹ̀, ìyá tó bí ilé kejì orí bu ẹ̀, ìyá tó bí ilé kẹta orí bu ẹ̀, ọba àmọ́ sùn lẹ́ẹ̀mẹ́ta ojú ẹ̀ wá wálé, wọn ní sórí tó ti fún yàrá wọn ní ha lọ́ba bínú jáde, lọ́ba lè pokùnso, ọwọ́ akú tán ẹ̀ wá sọ ọdún sẹ̀ ń bọ̀.
Àṣìṣe nù.
Àṣìṣe nù náà.
Níbọ̀dá wa bọ̀ àwọn ni a máa sẹ́.
Kí ló dé?
Níbọ̀dá wa.
Tó sì èrè kú. Àkúsì.
Bọ̀dá tó mú nǹkan kú ló fi lè ṣàṣìṣe.
Ẹ ṣe ti pé àwọn tó sínú àwọn wáyé tẹ́kẹ̀ àǹtí wa àwọn bọ̀dá wa lẹ́ni á máa sìn.
Ok.
Èyí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àṣìṣe nu.
Ẹjọ́ náà ìbéèrè tí ń ti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ni pé kúrò táyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ní tí ẹ̀kún ó celebrate mọ́ celebrate, ní tí ẹ̀kún pọ́nlé mọ́ pọ́nlé. Ó lè ti ń ṣàwàdà yìí, ó ń ṣàwàdà sẹ́rí ẹni tẹ́ mọ̀ pàwàdà ló ń ṣe àáfàá ń ṣe wáàsì kò dé gbòdè ẹgbẹ́ rẹ̀ kẹ́tùbọ̀ lọ́wọ́ kò dé fúnra lọ́wọ́. Ṣé ní tí ẹgbẹ́ ń jókòó tì ní wèrè jókòó ti wèrè àsìmú jókòó ti dìgbòlugi. Ẹ wá ń fọ̀rọ̀ ìtàn Ṣàngó tẹ́ ẹ̀ mọ́ ń pa rẹ̀, ìtàn Ọ̀ṣun tẹ́ ẹ̀ mọ́ ń pa ẹ̀ wá fi ń sawẹ́wà. Èdè tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu gan sédè Saudi ni ẹ̀ sọ Yorùbá, ẹ̀ sọ Yorùbá lẹ́nu. Àwọn tó dé àwọn ancestors wa ẹ̀yin wá fi wọ́n ta yín. Kò lè mọ̀ rí bẹ́ẹ̀ nítorí pé àbọ̀dé ti wọlé Yorùbá tipẹ́tipẹ́. Àwọn kan ní àwọn Málímì tí wọ́n fún lóyún. Nígbà àwọn Málímì tán fáwọn èèyàn lóyún, tán fáwọn agídí fáwọn ìyá yẹn lóyún, ara àwọn ọmọ tán bílẹ̀ náà ni wọ́n gbọ́ Yorùbá, Yorùbá wọ́n mọ̀ sọ, wọ́n sì mọ̀ bà Yorùbá jẹ́ bó sì mọ̀ rí nu. So nípa ìgbésí ayé wọn, ìyún kò yún ọdún mẹ́pọ̀ fún wọn. Níbi ìdáhùn tí wá jáde ni ó ní Ṣàngó kan tóun mọ̀, ó ní mo sọ pé ó mọ tí yó. Nígbà ó mọ tí yó, ó wá dóyà rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó fún ya ó dóyà rẹ̀ lẹ́lẹ́kìnní, ó dó lẹ́lẹ́kejì, ó dó lẹ́lẹ́kẹta. Ó nígbà tójú rẹ̀ wá wálẹ̀, wá rí pé ìyá òun pé lọ pokùn sónù. Ṣé Ṣàngó tá gbólé yìí lè tó ń sọ? Àbábúrò dádì ẹ̀, wọ́n dà ipá burú bàbá ẹ̀ lè tó pokùn sóhun. Ṣàngó ìtawà mọ̀ kò lè bá ya rẹ̀, kò bá ya rẹ̀ sùn rí, yóò ṣe bá ya rẹ̀ sùn. Ṣé ẹ mọ̀ bí mùsùlùmí ṣe rí làwọn sì mọ́rò gbogbo èèyàn rí? Ṣé kò sẹ́ni mọ́mẹ́dọ̀ lè bá sùn? Ah, very stupid boy. Kò sẹ́ni lè bá sùn. Yóò bá wọn sùn tán. Táyì bá wọn sùn tán báyìí, wọ́n lápò kẹwàá rẹ̀ ni. Ẹ jìbìtì tún ti dé, jìbìtì tún dé, wíwíwí. Táyì bá wọn sùn tán báyìí, tí wọ́n pa ti wá rẹ̀. Yóò kọ́ ẹ pé ah, ọjọ́ máa ń kọ́lẹ̀ o, aláwùdé o, jìbìtì ti gbé wèrè wá o, ó ti gbé káyà kúrà nìkan wá o, kí n jùbí sọ? Jùbí ní jùbìrìlì. Ó ní ah, èmi nìkan mo lè bá ṣàwọ Ṣàyídì sùn. Ẹ̀sán gbàgbọ́ tán Ṣàyídì. Ìyàwó Ṣàyídì ọmọ mọ̀mọ́. Ìwà mọ̀mọ́ lẹ́fẹ̀ẹ́ mọ̀ fi ròyìn Ṣàngó. Ṣàyídì tí mọ̀mọ́ falẹ̀ tó fàyàwó fún, ọfà Fátímọ̀ fún. Mọ̀mọ́ sì sùn lọ dóyàwó Ṣàyídì. Bóyá irú kú tó apá mọ̀mọ́ rèé, torí kú tó pa Ṣàngó, Ṣàngó family house tí yín tí wò mọ̀, oníṣukú tó pa wọn. Ṣàngó ètò ọ̀rọ̀ wáyé táwa mọ̀ kò pokùnso, ẹni kò sí pa. Lọ gbọ́ tán Ṣàngó, tó bá pẹ́ tán Ṣàngó bá láwo ní ó sọ fún wọn. Tí bá wá tún sọ̀tọ̀ mí fún yín gan, 40 ọ̀tẹ̀ tó wá ọ̀tọ̀ ní báyìí sọ̀tọ̀ fún yín, àṣìṣe inú tọ̀lẹ̀ yóò mọ̀ wá. Nígbà yìí jẹ́ pé ọmọ àlè ní yín, ọmọ àlè tí ò níran, ìran bá bú babalẹ̀ mọ́ bú, ẹ̀ á lè níran. Kẹ́kẹ́ mọ́ búra ìbò ní àwọn ọmọ kóòtù òjíire nígbà tẹ́ ẹ̀ níran. Ìran Álímì, wọ́n kàn bá wọn ya yín sùn jákàjàká, wọ́n sì bí ọmọ àlè lẹ̀, ọmọ àlè sì fojú ẹ̀sùn júwe lé àbá rẹ̀ lọ́gbà tí ò dálé abẹ́ mọ̀, kìsàlẹ̀ fọwọ́ sí júwe ẹ̀. Lọ́gbọ́tàn Ṣàyídì. Nígbà tí Muhammadu wà kú, gbogbo mùsùlùmí mọ̀ pé Muhammadu jáporó kú ni, ṣùgbọ́n Muhammadu kú tó pa wà lọ pa ọkọ arábìnrin kan. Nígbà ọkọ pa ọkọ arábìnrin náà, Muhammadu wá mú arábìnrin náà, ó bá sùn, ó bọ́mọ rẹ̀ sùn. Nígbà ó bá sùn, àpẹ̀yìnwá àpẹ̀yìn àdẹ̀yìnbọ̀ rẹ̀, arábìnrin wa gbà láwùlẹ̀ láti ilẹ̀ ti fẹ́ Muhammadu láti gbẹ̀san pé bóun sùn, ó bọ́mọ òun sùn, ó sì tún pọkọ òun. Ó fẹ́ Muhammadu, Muhammadu ń dó lọ, ẹ̀mí kò dáìpé òbò gan, ó kó Muhammadu. Ah, kọ́ ló ṣàánú. Ó lágbára débi pé ó lè dóbò lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́. Agbára tó aláwọ̀ fún un. Nígbà tí arábìnrin yìí, Muhammadu sì ti sọ kankan tárábìnrin yìí gbọ́, Muhammadu sọ, ó ní tí ó ní táyé pé aláwù tàláwù lòun ṣe ń tòótọ́ o, tóun bá jẹ mọ́gèlè gan òun ò ní kú. Tòun táyé pé tàláwù lòun ṣe, tóun bá jẹ mọ́gèlè òun ó kú. Obìnrin wa fẹ́ mọ̀ ní pé ah, ṣé aláwù Tí Muhammadu ń pè yìí, tí Allah yìí ṣé tòótọ́ ni wípé òun ló rán Muhammadu ní tó ń ṣe yìí? Ṣé pé Allah tóòtọ́ ló rán Muhammadu níwà jàgídíjàgan? Ṣé pé Allah tóòtọ́ jàǹdùkú ni? Ìwà àmọ́là Muhammadu tóòtọ́ bó ṣe fi májèlé sínú oúnjẹ fún Muhammadu ni. Muhammadu lè kọ́kọ́ dúró bí nígbà yóò débi tó wọ ìsàlẹ̀ odò kùn Muhammadu báyìí, Muhammadu kígbe, ó kélé rárá, ó láyé sáà Fatima ẹ̀mí mọ̀ ti fẹ́ bọ̀ wọ́n ní Muhammadu ò lè kú, Muhammadu ò lè kú. Ó sì jẹ̀rora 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 láti aago 8 láti ìsáì tó ìdáìlà. Nígbà òdà ìlà wọn ní Muhammadu wà kírun fún wa. Muhammadu kí ìrun aago 8 tán, kí ló ń pè, kí ló ń pè ìsáì tán ní mọ́jẹ̀lẹ̀ ìwọ rẹ̀ náwó rẹ̀. Nígbà òdi àìlà tán ní Muhammadu wà kírun aago wà kírun ìdájí fún wa. Muhammadu ní èmi ò lè kí eléyìí o, ẹlẹ́ran ti fẹ́ tú o. Tán kírun aláìtàn báyìí, kí lè tó mọ́, ẹlẹ́ran ti tú. Bákàrè lọ síwájú, Abubakar olóṣíwájú kírun fún wọn lóru ọjọ́ náà. Tí ẹran tú báyìí, arábìnrin yìí ó mẹ́kù ẹ̀ ní pé ọpẹ́ o, dájúdájú ọ̀rọ̀ tí mo sọ bẹ́ẹ̀ ní àdìtì o, pé ọ̀rọ̀ àdìtì ni mo lárábìnrin wa fi sọ pé dájúdájú ìyẹn tí Muhammadu ń ṣe ìfẹ́ inú ni, ìyẹn tí Muhammadu ń ṣe ẹnìyẹn kò rán táyé pé ó lẹ́nìkan tó rán táyé pé ní oṣù ló dá wọn mọ́jèlé tó ń fún jẹ kò ní pa jọ sí Muhammadu tó wá tó dó ìyá tó dó ọmọ tó kúkú oró àti Ṣàngó èyí tí wọ́n ṣe sọ yìí, Ṣàngó tó fọ́ọ̀mù fún rẹ tó sọ tó rẹ̀ yìí, tó ìwọ́n ti gbà pé Ṣàngó èso jíṣẹ́ bọ̀ Muhammadu òjíṣẹ́ aláwọ̀ sí ni gbogbo òun ló dó tán. Bọ́n bá ti kú lẹ́yìn Muhammadu, Muhammadu sùn yóò sùn lópo ni. Muhammadu ìyàwó rẹ̀ gan bí èèmọ̀ súpọ̀ ọmọ ẹ̀yìn ẹ̀ inú ìyàwó rẹ̀ mùsùlùmí ẹ̀yìn sí wá níbẹ̀ ilé ìmọ̀ súpọ̀ ọmọ ẹ̀yìn ẹ̀ yóò sùn lópo ni. Abrahamu lọ mùsùlùmí pé a gbọ́ pé Muhammadu sáà sọ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lópo. Wọ́n sọ pé ẹ mọ̀ dà mọ̀ mùsùlùmí sọ pé Muhammadu fẹ́ wọn ni, nítòótọ́ ó fẹ́ wọn ni, ṣùgbọ́n kò bá wọn sùn. Àwọn obìnrin pé ìmọ̀ àwọn obìnrin wọn pé sẹ́yìn dídì ni nígbà mo ní mo fẹ́ yàn, mo wá ní mo fẹ́ tán, mo á sọ pé mo kàn fẹ́ wọn ni mi ò bá wọn sùn náà. Tí wọ́n ti fẹ́ bá tí wọ́n ti bá wọn ìyàwó ẹ̀sùn yóò wà pé yìí. Sẹ́dù Muhammadu ìwà ariwo ló fẹ́ kọ yín? Nígbà Muhammadu rí wà rí kọ yín, kò sí nǹkan kan táwọn náà kò sọ àìkọ́wá nínú Islam tó gbé dání náà ló fà á tó fi ń bú sọ̀rọ̀ sísẹ̀ṣe, tó fi ń sọ̀tàn tẹ́ ẹ̀ mọ̀ ní tí Muhammadu kọ yín nù. Ẹ wá dà ló ń lùlù, ẹ wá dà ló ń lùlù láti gbé ẹ̀sìn tí ń lárugẹ. Èmi lọ́rọ̀ tí màá sọ, mo ń fi àsìkò ìkéde fún gbogbo oníṣẹ̀ṣe, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbára ayé, gbogbo ọmọ kóòtù òjìrè, wípé ọdún ìṣẹ̀ṣe August 20 ni ó wáyé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, yóò wáyé lẹ́kọ̀ọ́, èyí tí ó jẹ́ tìlú Ìbàdàn léyìí tó súnmọ́ wa gbọ̀ngbọ̀n yóò wáyé ní Lẹ́kan Salami Stadium, Adámọ̀sìngbà. Ọdún ìṣẹ̀ṣe wáyé ńbẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ní òkè òkun ní England, àwọn ìyá òmìnira náà wà ńbẹ̀, ìyá òmìnira ọmọọba Gbadéṣeré, ọmọ Gbadéṣeré Olúmídé Adénúgà, àwọn náà ṣagbẹ́tẹrù ẹ̀ pẹ̀lú ìyá òmìnira, wọ́n pọ̀ táwọn náà ṣagbẹ́tẹrù ẹ̀, táwọn náà ṣe ọdún ìṣẹ̀ṣe ní August 20 ní England lọ́hùn, àwọn náà ṣe tiwọn bẹ̀. Bẹ́ẹ̀ dẹ́ ni wọ́n dẹ̀ ṣe ń ṣe káàkiri àgbàlá ayé. Kí Olódùmarè gbà fún wa, kí Olódùmarè gbà fún wa. Mo ṣẹlẹ̀ àbọ̀rẹ́ làbọ̀ yẹ̀lẹ̀ àbọ̀ iṣẹ́ o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, So àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bíi bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.